Abiyamọ ni lọ́jọ́ ògúnlé, abiyamọ ni. Ayọ̀dèjì Fatai Akínbọ̀dé o, abiyamọ ni. Bàbá Ọlátúndù, abiyamọ ni. Bàbá Ọlátúndé o, abiyamọ ni. Bàbá Pẹ̀lúmi, abiyamọ ni. Bàbá Akọ́yìnsọ́lá o, abiyamọ ni. Bàbá Alájọkẹ́, abiyamọ ni. Abiyamọ ni. Ayọ̀dèjì Fatai ọmọ Akínbọ̀dé okó àdó. Àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún dùnú ló mọ̀ ṣe. Ó ti sọdún eléyìí ná, ò wá ní ṣe tẹ̀mí ní sàré lọ́lá Elédùmarè ọba mi òkè. Orógbó lórí ọgbẹ́ o, òbí ló ní òbí kú dànù. Ó mọ̀ lọ́rẹ̀, ó mọ̀ bọ̀ọ̀rẹ̀, ó mọ̀ bẹ́ẹ̀ ní ìran bẹ́ẹ̀ ní bẹ́sọ̀ àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ bẹ́ẹ̀ náwó. Òjòjò wá ní sọ́wọ́ kọ́mọ́ lè nájà kókókó lára rẹ̀, ó mọ̀ lé ó kó ọdún òsìkò àṣeyẹ. Aya rẹ ló gbé ń wá o. Wọ́n níyàwó ẹni, ìyá ẹni ni, àtàwọn ọmọ alálùbáríkà tó bí. Wọ́n ní kí ọ dáadáa, wọ́n ní kí ọ relé bàbá tó bí ọlọ́mọ, wọ́n tún wá ní súre fún ọ. Wọ́n nílùú òyìnbó tó wà yẹn wá kéré oko wálé. Wọ́n lò ní tanáwó sàárẹ̀ ọmọ. Wọ́n ní lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè, bó o bá ti ń lù ní ó mọ̀ dún fún ọ. Ó mọ̀ lọ́rẹ́, ó mọ̀ bọ̀ ọ̀rẹ́ nàṣẹ́yí sàmọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ayọ̀dèjì Fatai ọmọ Akínbọ̀dé máa ń gbọ́ o. Ìwọ lọmọ wọn nífọ̀, ọmọ pàtẹ́lẹ́rí nílùú Ìfọ̀ ní ọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ kíkọ ará Èjìgbò, Èjìgbò kòró, ọmọ Sàkì, ọmọ òkìrì sàkọ́, ọmọ sàlẹ̀sẹ̀ iye máa jẹ iye máa jẹ́ bẹ́ẹ̀ lọ́tún ṣàkíṣà lọ́sì. Ọmọ káfọ̀ wá káfà jẹ́ wá káwá fẹ̀sọ̀ gúnlẹ̀ sí ìpínlẹ̀ Ògùn. Ṣé bí wọn lọmọ ẹ̀gbẹ́ ọmọ rò lọ́ka, ọmọ aṣẹ́ tí mú mi kíkọ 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 nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Lísàbí àgbòǹgbà kàlà ní ọ́. Àṣẹ wọn mú wọn lọ́rùn ké nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ọlọ́ka 16. Ọmọ bó o bá lè ṣeun kó o ṣeun, ọmọ bó o bá lè sọ̀hún o sọ̀hún re. Ìwọ lọmọ ọlọ́ka 16. Ọmọ aráàké nígbẹ̀dú ọ̀rà. Ọmọ bó o bá lè peku o peku, ọmọ bó o bá lè pẹ̀ràn o pẹ̀ràn. Ìgọ̀gọ́ ọ̀nà òdò ló gbọ́dọ̀ bá wọn pa nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ erin jogún ọlá o. Ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé ní ọ́, ọmọ aráàké nígbẹ̀dú ọ̀rà. Àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀ ló mọ̀ ṣàkìkì tán ni wọ́n kí ọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ.